Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Igbos may end up becoming the real owner of Lagos State because it's Yoruba people that always sell their own people to them. Imagine if I say, èmi ni mò ń taṣọ tó fine jù, you will see Yoruba people on TikTok. Go to Alaba, you will see them. Ah, I said I'm the only one that sell this TV. You will not see any Igbo people on TikTok. Ibi táyé Yorùbá bàjẹ́ dé nìyẹn. Tẹ́ bá lọ sí Alaba, ẹ lọ sí Katangua, ẹ lọ sí gbogbo ibi táwọn ọmọ Ìgbò ti ń ṣe business. Go to Èkó Dúmàtà, àwọn ọmọ Ìgbò ló ní stone táwọn Yorùbá lọ rent tán tún sorí burúkú tán ṣe yẹn. O ò lè rí ọmọ Ìgbò kó wá kígbe olè léèyàn lórí. Ìgbò ló ń ṣe transactions jù lẹ́kọ̀ọ́ Òdùmàtà. Ìgbò ló ń tà jù, Ìgbò ló ní ṣọ́ọ̀bù jù, Ìgbò ló ní gbogbo shopping complex Ìdúmàtà. 85% statistically, Ìgbò ló ní jù. Ẹ lọ mú bíi tí Ìgbò ti lọ kígbe olè ajígòlù wálé any client wọn lórí, because they understand the business. They understand the business. If the transaction did not go, Igbo believe that this money cannot break me, the person will come back again. Moment you are buying something from Omo Igbo, he will collect your number. But Yoruba people are not seeing the fact that àwọn làwọn ń ta Èkó fún Igbo lẹ́ni sìn. Tó bá dàla, tó bá dọ̀la, I'm not part of it o. I'm not saying ẹ̀ẹ̀kan tó tọ́ sí Yorùbá kó lọ sọ́dọ̀ Igbo. Bò mo kàn ń sọ fún yín pé tá a bá ní kò ní rí bẹ́ẹ̀ tó bá rí bẹ́ẹ̀, tá a bá ní kò ní rí bẹ́ẹ̀ tó bá rí bẹ́ẹ̀, ǹjẹ́ ìran Yorùbá ò sì ní fọ ẹsẹ̀ nínú Èkó Òdùmàtà fọmọ Ìgbò àti Fáúsà? Ẹ wò gbésí ayé yín jálajàla. What Lagos State did to me, they did hurt me. Borí bá ṣe tó lórí ń fọ́ lórí, bí orí bá ṣe tó láyé lórí ṣe ń fọ́ lórí. Ẹ gbọ́ mi, nǹkan tí mi sọ yébé mi náà dúnrin olè mọ́. Lẹ́yìn tán dúnrin olè mọ́ mi, mo mọ nǹkan oríire tí mo ti ṣe. Lẹ́yìn tán dúnrin olè mọ́ mi, gbogbo yín rí àwọn photoshoot mi. February náà ni mo jalè, mo jí gold ₦91,000. Ẹ rí gbogbo gold tí mo lò lọ́jọ́ birthday mi. Ẹ rí àwọn purses tí mo gbé. Purse tó kéré jù náà, purse tí mo gbé is $5,000. Purse, àwọn purse, clutch purse kékèké is $5,000 tí mo gbé fún birthday mi. Ẹ̀dẹ̀ lẹ́ni yẹn lọ jalè, ó jalè. Ẹ̀yin Lagos State, tẹ́ bá yọ case Ìdúmàtà pé Lizzy Anjorin jalè kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀yin ló ń bọ̀ wá bá, kì í ṣe Lizzy. Ẹ̀yin ló ń bọ̀ wá bá. I understand the fact that the governor cannot be everywhere, but there are some sensitive cases you need to tell governor, hey, Mr. Governor, irú case yìí ò gbọdọ̀ lọ báyìí. Ṣé gbogbo àwọn èèyàn tẹ́ fi sí ipò ló fẹ́ràn yín? Ṣé gbogbo honourable tẹ́ dìbò fún lọ́dà APC ló fẹ́ràn yín nínú ẹgbẹ́ APC? Ṣé gbogbo àwọn tẹ́ appoint as commissioner, minister, ìgbà àwo ìkòkò, ṣé gbogbo wọn ló fẹ́ràn ẹgbẹ́ APC? A máa ń rí iná lásìkò election, ẹ dà lọ PDP, ẹ dà lọ sí LP, ẹ dà wá sí APC. Ẹ rí i pé gbogbo show tí mò ń ṣe, mo sọ pé àánú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àánú máa yẹn ń ṣe mí. We are saying things are expensive. Ṣé Bọ́lá Ahmed, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bàbá wa, ṣé òun ló wà ní ìcháàjì gàrí? Ṣé òun ló wà ní ìcháàjì àtà? Ṣé òun làwọn agbẹnusọ tí wọ́n appoint? Àwọn tó wọ́n appoint, what are they doing? Because most of them are enemy of the party that even produced them. The person in charge of this Idumota case that remove it from Lagos State, that person is an enemy of Lagos State, is an enemy of APC. Because tá lọ bá lọ, àbọ̀ máa bọ̀. Àwọn tó ní mo jí ₦91,000, ìrandíran wọn, wọn lè tó gbé bedroom slippers mi. Ìrandíran wọn ni mo sọ. Àwọn tó ní mo jí ₦91,000, ìrandíran wọn. Come and give me another thing. Give me this one. Ìrandíran wọn ò lè tó bàtẹ́sẹ̀ mi.
Àwọn tó ní mo lọ jí okó rọ́bà Esabod, wọn náà tiẹ̀ fẹ́ẹ́ ṣépè fún yẹn pa. Fún mi ní fídíò Esabod kí n analyse. Fún mi ní fídíò Esabod jọ, nítorí Ọlọ́run. Bí àforí Esabod tajà díẹ̀ ilé ayé yín. Ẹ̀yin tẹ́ lọ create group yìí, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní 2019 ò lè repeat ara ẹ̀ mọ́. Ẹ ₦91,000 out of millions wey dey ground, my sister. Ẹ mọ̀ pé olóṣì akúṣẹ̀ ló pọ̀ jù nínú wọn. Ẹni tó lọ yọ case yẹn ní court, by the time tó bá máa tí case tẹ lọ yọ ní court, tí ààbò ẹ̀ bá máa padà dé bá yín lórí, tí ààbò ẹ̀ bá máa dé bá yín lórí, ẹ fọ́ ẹgbẹ́ yẹn, ẹ fọ́ ẹgbẹ́ yẹn tútú, because ọ̀tá ẹgbẹ́ nìyẹn already. Ẹ̀yin tẹ́ lọ yọ case Ìdúmọ̀tà, there are some cases ó easy fún yín láti bá Gistlover rán anybody lẹ́wọ̀n, àbí? The same time, ó easy fún yín láti cover Gistlover up, because ẹ mọ̀ pé àwọn tí ọ̀rọ̀ ọjà yẹn ṣẹlẹ̀ sí, ẹ mọ̀ pé wọ́n máa kà tán bá ṣẹ̀wọ̀n. Ẹ dẹ̀ ní láti protect Gistlover, àbí? Ẹ jẹ́ ká máa wò ó bọ̀. Gbàtán ni mo jalè ní mo jí ₦91,000. Lẹ́yìn ẹ̀kọ́ ni mo gbé estate jáde. Ṣé lẹ́yìn ẹ̀kọ́ ni California Paradise City jáde ni? Ṣé lẹ́yìn ₦91,000 kọ́ ni California Paradise City jáde? Ẹ ṣé lẹ́yìn ìgbà yẹn kọ́ ni? Ẹ máa dúró oríire tí mo ti ṣe, tí mo ti ṣe. Ẹ máa dúró oyè tí mo ti gbà. Ẹ máa dúró oyè tí mo ti gbà. Ẹ máa dúró awards tí mo ti gbà. Ẹ máa dúró nǹkan tí mo ti ṣe. I don't post things on my page. That ṣé mo purọ́? Ṣé mo máa ń post party tí n bá lọ àbí nǹkan tí n bá lọ? Ṣé máa ń post ẹ̀ sí page mi? Mi ń post ẹ̀, àwọn èèyàn ló máa post ẹ̀. Olóyè ni mí nílùú Èkó yìí. Ìlọsíwájú Èkó ó di dandan kájọ pawọ́pọ̀, but àwọn kọ́kọ́ wà tẹ́ ti bàjẹ́, àwọn kọ́kọ́ wà tẹ́ ti bàjẹ́. Tó bá wà lọ́wọ́ àlejò gan, àlejò gan á sì máa wò pa àlejò ló má yẹ kó ń ṣe báyìí. Wọ́n wá ní ẹ pẹ́pẹ́sẹ́pẹ́ ẹ fẹ́ release movie. Strategy táwa ń lò ní. Kí ló kàn mí pẹ̀lú movie òṣì tẹ̀ ń yà? Kí ló kàn mí pẹ̀lú movie orí burúkú tẹ́ fẹ́ gbé jáde? Kí ló kàn? Ohun tó wà níwájú mi ó kọjá orí burúkú tẹ̀yìn ń bá kiri. Àtijọ́ táwọn bloggers wa ń bá mi tán tí ó ṣe gbẹ́ ó ṣàwó ṣàwó. Have you ever seen me sọ pé ẹ kinní kan kinní kan? Mo ń fi yín tajà ní, mo dẹ̀ fi yín break barriers, because mi ò lẹ́bọ lẹ́rù, torí mi ò ṣe ẹni bí. Tó bá jẹ́ pé ẹni bí ni mí. Akinyola, don't tell me that I should leave them. I'm not leaving anybody. Please, don't bring that advice here. Why would you advise me to leave my enemy? I should leave them so that you can believe everything tí wọ́n bá sọ. Don't you know that a lot of people tẹ hate lẹ́nìí ni ò jẹ́ kẹ́yìn rọ́nà lọ? Torí pé ẹni tó lọ́rọ̀ tó bá fẹ́ speak up, ẹni kó má sọ̀rọ̀. Ọ̀rọ̀ yẹn kẹ̀dẹ̀ ní ẹ máa believe ẹ̀. Kí ló dé tẹ ṣe ń sá kúrò ní ọ̀nà òtítọ́? Ẹ mọ̀ pé ẹ̀dá tí kò bá gba òtítọ́, Bíbélì ní ẹ wá ohun gbogbo dájúdájú, ẹ di èyí tó ń ṣe òdodo mú. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Bíbélì fẹ́ kẹ́ ẹ gbọ́ tọ̀sún, ó fẹ́ kẹ́ ẹ gbọ́ tòsì, torí Bíbélì mọ̀ pé tẹ́ ẹ bá gbọ́ tọ̀tún, tẹ́ ẹ bá gbọ́ tòsì, ẹ lè parun tọmọtọmọ, tìdílé tìdílé. Bíbélì mọ̀ bẹ́ẹ̀ pé ẹ lè parun. Bíbélì mọ̀ pé ègún tó lè jàyàn láyé tí kò dẹ̀ ní ní remedy, ègún wípé o gbọ́ ẹjọ́ kan, o gbọ́ kejì, o dẹ̀ lọ́dà. Inú Quran ó wà ń bẹ̀ pé ẹ wádìí ohun gbogbo dájúdájú. Tó bá ti kàn ẹ́, tó bá ti lóò jalè àbí tọ́mọ ẹ bá ti jalè, wọ́n má sọ̀rọ̀. Ọlọ́run á jẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ sí ìwọ náà lágbára Ọlọ́run, ọkọ ṣẹlẹ̀ sọmọ ẹ lágbára Ọlọ́run. Tó bá ti wá kàn ẹ́, ìwọ má sọ̀rọ̀. Kìdẹ̀ ń ṣèpè ẹ máa rò pé pè ní for those of you tó ẹ máa sọ pé kéèyàn má sọ̀rọ̀. Tí n bá sọ wípé Ọlọ́run á jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ sí mi Tom Jones kó ṣẹlẹ̀ sí yín, ẹni àwa you is that a curse? Tí wọ́n bá mọ̀ pé curse níwájú yín sọ pé ń tọrọ ṣẹlẹ̀ sí pé kó má sọ̀rọ̀. Ẹ àwọn èèyàn jáde nísìn, ẹ wò wọ́n, ẹ wọnú ẹgbẹ́ olórí burúkú, ẹgbẹ́ òṣì tán lọ belong sí, ẹ wò ẹgbẹ́ òfò tán belong sí, ẹ wò, ẹ wò ẹgbẹ́kẹ́gbẹ́. Wọ́n dẹ̀ gbé kinní mi lọ, wọ́n ní you people never know their strategy, they want to They want it to affect our movie in this. Kí ló kan tèmi? And you put my name there. Èló gan lẹ ń pa? Èló gan lẹ fi ń ya fíìmù? Kí ló kan tèmi àti yín? Nbó lèmi àti yín ti jọ pàdé rí? Ẹ̀yin ò lè mójú kúrò lọ́rọ̀ Lizzy. Ṣé tẹ bá mójú kúrò lọ́rọ̀ Lizzy, ṣe máa kú ni? You are shooting your movie. I did not put my eyes in your movie. Why do you always put your own eyes in my own business? O mọ̀ pé o fẹ́ parun tọmọtọmọ tògótògó ni. Ó máa parun tọmọtọmọ tògótògó ni. Ìyẹn ò ń ṣèpè. Stay on your lane, you won't die. Fún mi ní show Esabod jọ nítorí Ọlọ́run. Kò tún mọ show yóò wà lọ́dọ̀ Ọláyọ̀ báyìí. Mo ní kò ṣí ẹ̀mí ò dẹ̀ dúró bí olúndù síbẹ̀ yẹn. Fún mi ní kinní. Ó máa parun togotogo, ó máa parun tọmọtọmọ ni. Orí jẹ́jẹ́ mi ni mo jókòó. Kí ló kàn mí pẹ̀lẹ́ ya fíìmù? Even gbà tán ní beautiful actress wa ó pa 1.3 billion. Ẹ̀rí kí n palẹ̀ mọ́ owó hoh kí ni mo fẹ́ lọ fi ya fíìmù kí n tèmi. Mo ti kọjá gbogbo level yẹn. Gbogbo iṣẹ́ tí gbogbo wa bá dáwọ́lé, kọ́ ló ń jẹ́ kó yọrí sí rere fún wa. Gbogbo ohun tá a bá ṣe, kọ́ ló ń jẹ́ ká jèrè bọ̀ ńbẹ́. Bó bá ṣe aburú, wàá jèrè aburú. Bó bá ṣe rere, wàá jèrè rere. Ẹ̀rí mi kí n bẹ́, but pé actress yẹn, ẹ wo, legend ni mi actress, mo dẹ̀ ṣe act fún yín lọ́dọ̀ọ́lá. TVC ló máa kú. Gbogbo àwọn òṣìṣẹ́ TVC, àwọn náà máa ṣánkú tọmọtọmọ wọn. Before you can address an actress as a former actress means pé ẹni yẹn ti kú. That is what TVC meant, like ẹni yẹn ti kú. There is nothing like former actress because it's not an appointed. It is a name. It is an how can I put it? It is something you achieve with your talent. You are not a governor. Governor have been elected. If you are a commissioner, if you become an honorable, they cannot say former honorable. Once you become an honorable, you are an honorable for life. They cannot address you as former honorable, no. Because you become honorable, people will be addressing you as honorable because of your goodwills, your agitations and all that, your being vibrant and all that. So people cannot say former. It is not position. It's a title. Sir Chukwuyomi sọ pé it is not an appointment. You are correct. God bless you. Ibẹ̀ lẹ ti máa mọ̀ pa mọ̀wé jà àwọn olórí burúkú TVC lọ. Ẹ máa mọ̀ rí ẹ rí sí pé mo mọ̀wé ju Gistlover lọ. Because mo mọ̀ nǹkan tí mo ṣe, àwọn ò ní ọpọlọ, èmi lọ́pọlọ jù wọn lọ. Come and give me small small laces biko. Ẹ jẹ́ káwọn èèyàn wá tó fojú jẹ small small laces. Àwọn lace ńláńlá ni mo gbé wá wọn. Àwọn iṣẹ́ Austria ni mo ń gbé jáde. Ṣé you understand? If you want to address an artist, an actress, former actress means someone that is gone. Former actor means, have you ever seen anybody tí wọ́n ti address bẹ́ẹ̀ rí? Have you ever seen any actor or any actress being addressed as former? If someone become a professor, you can't say former professor. You cannot say former doctor. That is why TVC is nobody. TVC is one local hotel where they sleep around. You will see condom all over their studios. You don't understand? If you are a BS, you can't say former BSc holder. You cannot say former HND holder. Because it's something you work for. It's something you achieve through your talent, your perseverance, endurance. Something you can tell a story. Not that people, kí ló ń pa àwọn hòtẹ́ẹ̀lì ní TVC now. One local hotel ní. Local hotel ní. Local hotel àwọn ọmọ gẹ̀rí oko. TVC local hotel, ọmọ gẹ̀rí oko hotel. TVC ọmọ gẹ̀rí oko hotel. TVC hotel ní now. Ṣé èmi tí mi ò ṣe presenter, tí mi ò lọ sí kí lórúkọ kí ni wọ́n yẹn gan-an, mi lọ sí school of journalism, ṣé mi ló yẹ kí n ṣe máa correct wọn? Eh? Look at some TikTokers. They are very brilliant. They can even act more than some actors. If I tell you something that some TikTokers Can act better than some actors and actresses. But you won't address them as actors or actress until they partake in one or two movies, then they become an actor or actress. Then even if they, there are some people they address as an actor. Some of them just, they did just one movie. Gistlover, TVC is hotel. TVC is just local hotel. Dẹ́pọ̀nbólẹ̀ hotel. TVC Dẹ́pọ̀nbólẹ̀ hotel. Tó bá ti ní 5K, wàá bá wọn presenter wọn sùn. TVC Dẹ́pọ̀nbólẹ̀, they are not gbéborùn. TVC Dẹ́pọ̀nbólẹ̀ hotel. Tó bá sọ pé òun lọ sí Dẹ́pọ̀nbólẹ̀ hotel, TVC ló ń jẹ́ bẹ́ẹ̀. TVC Dẹ́pọ̀nbólẹ̀ hotel. Baniwo náà, TVC Dẹ́pọ̀nbólẹ̀ hotel ni. You are addressing someone that is alive as former. I have never heard that before. Àbí ṣẹ́yìn ti gbọ́ rí? Ibẹ̀ lẹ ti máa mọ̀ pọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Gistlover ni. For those of you watching me, welcome back, guys. Have you ever seen where they address any living actor that is not dead, a former actor or former actress? Not that the person write letter officially through the lawyer to social media and do. TVC Dẹ́pọ̀nbólẹ̀ Hotel. TVC Dẹ́pọ̀nbólẹ̀ Hotel. If you go to their studio, you will see condom everywhere. Their journalism is so weak and whack. Eh? Dẹ́pọ̀nbólẹ̀ Hotel, TVC. Have you ever seen where they address a living legend or a living actress, a former? Have you ever seen it before? Ọ̀rọ̀ ẹ̀rín kọ́ lélẹ̀. Dẹ́pọ̀nbólẹ̀ Hotel ni now they sleep around with 2,000 naira. You sleep with their presenters. Àwọn yẹn kẹ̀. Ẹ lọ wò wọ́n, go and see. Even if you watch some of them clothes, gbogbo ẹ ti jájẹ lọ́rùn. Àwọn tó ń fọwọ́ gùn dìgbò òórùn mú. Àwọn yẹn, àwọn tọ́lọ́run ò rántí. Ẹ ẹ̀rọ lórí burúkú títí ni. Títí olóbo HIV. Ẹ rí ni. Ẹ rí títí olóbo HIV. Ẹ rí ni. Ìlẹ̀kẹ̀ 1920 kan ló lórí burúkú kó sọ́rùn, àwọn ike plastic chorus ló kó sọ́rùn. Kò rówó raṣọ gidi. Ìyá ẹ̀ dàbí kíní tán fi ń bọ Ṣàngó láyẹyẹ. Ìyá títí títí TVC títí, kí lorúkọ ẹ̀ náà? Oyè Lagun àbí kí ló pe rẹ̀? Olórí burúkú ọmọ oyè san oyin san kí ni Adélagun. Ìwọ náà máa gbórúkọ olórí burúkú làwọn TVC now. Dẹ́pọ̀n Bólé Hotel, very cheap hotel. If you are stranded around 7 Up, around 7 Up Ọjọ́ta, just go there in the night. You sleep with them, with their presenter, 2,000. Ṣé lórí yín burú ni? How can you gbomi jigi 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 jigi, eh? 2,000 naira, you sleep with their presenter. If you see some of them covering end, na lie o. They are premium olosho. Those ones that cover head, those ones are 500 naira. You sleep with them free. How can you address someone that is still alive former? Eh? Is that what they call journal? We have 157 TV in Lagos State. 157. 157 TV stations. And others are functioning well, except TVC. Because they sleep around, they didn't go to school, they hire all these quack olosho that they lifted around ATTT. But all the olokada agbero around that place in the night, you see them sleeping with the presenters. Àwọn olòṣì, aṣọ òyìnbó bá glory. Look at that titi, that nuisance. They took her to UK at tender age. She spent 10 years in UK. Ìyá ẹ̀ pòfo bọ̀ ni. Èyí mo rẹ́kàn yọ olórí bí apò ẹtú ó yẹn náà. Àwọn iṣẹ́ àṣekù Gistlover. Ẹ lọ wo ohun tó ń ṣe fún Bàbá Ìjẹ̀ṣà. Even Bàbá Ìjẹ̀ṣà, you cannot address him as former actor. He's still alive.
Ẹ lọ wo ohun tó ń ṣe, ẹ lọ wo ohun tó ń ṣe fún bàbá Mohbad. Look at TVC. TVC become broad day blackmailer in front of me and you. Ẹ àwọn olòṣì, àwọn olórí burúkú, wọ́n wá tẹ òbólẹ̀ báyìí, 2,000. Àwọn èyí tó ń borí yẹn, 1,500. Tó bá jẹ́ pé o máa sùn mọ́jú nínú stúdíò wọn, 5,000. Àwọn olòṣì ẹ̀dá kárí everybody jọ máa bàjẹ́ ń bí ní Yàsín. Ebe rí Gistlover, ẹni orí yóò dilé, ẹ̀yin ló wá lò fún mi until you provide the gold that was found on me. If you did not provide the gold, because you claim in that video that you have video where the stolen gold was found on me, except if you provide the video, ah, máa fi yín lẹ̀, ẹ má máa jẹ̀yà lọ ni títí ayé yín. Ẹ jẹ́ ń lọ sí kinní jàre. Ṣé o ti bá mi rí? Mo promise ẹ sábọ̀dù pé mò ń bọ̀. Ẹ láyọ̀, àwọn olóṣì, wọ́n bá ti gbé cash cooker kalẹ̀, tán ti sí indomie fáwọn ọmọ mọ́là tó ń ta, tó ń gọ̀kadà níbi Mile 12 yẹn, wọ́n á ti yòbò sẹ́yìn ṣùkele presenter láàárọ̀, òbó 1,500 lálẹ́. Àwọn olòṣì ẹ̀dá, èmi yá fẹ́ bọ́ sí mi lọ́wọ́. Jẹ́jẹ́ mi mo kú jókòó fúnra ara yín lẹ wá bá mi. Ajá òdẹ ní gbójú kó dóbú ẹkùn. Ah ah. Ẹ ọ̀kẹ́ owó Tóyìn 44. How can you address a living person a former? Ẹni tí ò tí kú. This our father in our Nollywood industry, we can't even address them as former. Shey you understand? But maybe if people want to address it because they are no more. When you address an artist former, means the person is gone. Except if the person denounced that, oh, that today so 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 date, he or she denounced himself, and that's that actor, whatever. Nobody can take it away. Once you become an actor, you're an actor for life. If you're a presenter, you become a presenter because they hired you. So you can become a former presenter, former governor, former commissioner, former president, former first lady. Because it's something they hired you for. You can become a former through something you achieve by appointed, elected, or selected for. Not something you achieve with your talent. If you want to address a footballer, the person can be a footballer around his area, but the moment they hired you, maybe Man U hired you and they fired you, they can say, oh, former footballer, so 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 Man United, or this or that. Anything you achieve through your talent, it has become part of you because you achieved it. We have billions of people and millions of people all over the world. Everybody become a doctor. You can't tell me a former doctor. Àṣírí ti tú. Esabod gave Comfy TV €500 during her fight with Lizzy. Yay! Now she's giving Esabod same energy. Dem dey ta ló ṣe lè? Wow! Ta ló post ẹ̀ sísìn? Alábòsí. Ṣé sísìn ló post ẹ̀? Báwo ni wọ́n ṣe get ẹ̀?
Èèyàn screenshot ẹ, ó send ẹ̀ sí DM mi. Ó ní alábòsí ló post. Orúkọ tó wà lórí ẹ̀ náà nìyẹn.
Orúkọ ta ni?
Alábòsí ni ló wà lórí ẹ̀. Ó screenshot, ó send ẹ̀ sí DM.
Who is the alábòsí? Mi ò, ọkàn mi ò true sí ẹni yẹn o. Ó lè máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọ̀tá o. Kókò wá sá pamọ́ sọ́dọ̀ wa.
Ó possible.
Ó lè jẹ́ èèyàn, ó lè má jẹ́ èèyàn, àbọ̀ mi, I don't trust people anymore. Ó lè má ṣiṣẹ́ fún wa o. I don't trust all these people anymore.
Ṣé báwọn ará gbẹ̀rígbẹ̀ ṣe wá ń jọ yẹn nìyẹn?
Ẹ ṣe bí bá fọ́jú ṣe wá nìyẹn. Ta ló lè mọ̀ pa fọ́jú ń ṣiṣẹ́ pẹ̀lú òkété? Fídíò Esabod ni mò ń wá o. Fídíò Esabod ni mò ń wá o. Láyọ̀ dẹ̀ sọ lánàá pé òun máa remove ẹ̀. Láyọ̀, á dáa fún ẹ o, wàá ṣoríire. Ó ṣe gan lórí ọ̀rọ̀ Esabod. Ó dá epo òun rè náà.
Oh God, mo dẹ̀ ń wá. Ṣé mi wá ní rí mọ́ ni? Bá mi wá náà. Bá mi wá, mò ń wá gan. Ṣóun rèé? Mo ń wá gan lọ́dọ̀ Láyọ̀. Mo sọ fún Láyọ̀ lánàá, mo ní I'm coming. Ó ń sọ òṣì ọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ ìyá àbèjì. Ok, bóyá ìjẹta ni mo dẹ̀ kọ́ sábẹ́, mo ní mò ń bọ̀ wá fún un. TVC ẹ máa máa jẹ̀yà lọ ni, ẹ̀mí yá fẹ́ bọ́. Àfi tẹ́ bá provide fídíò ibi tán ti rí kíní nínú ara mi, ibi tán ti rí gold lára mi. Oh God, ṣé mi wá rí fídíò yìí? Torí fídíò yìí gangan gan mo ṣe wá o, torí fídíò yìí gangan gangan. Olóṣì ẹ bóyá ń ké bí ẹran. Ìṣe Láyọ̀ ti yọ ni? Láyọ̀, ẹ bá mi bè lọ́wọ́ Láyọ̀ náà. Fídíò yẹn mo dẹ̀ sọ, mo ní mò ń padà bọ̀ o. Ah, oh God. Mo sọ fún Láyọ̀, mo ní mò ń bọ̀ o. Okete said he's writing book. Rí yẹn mà ti burú o. Oh God. Sorry o guys, ẹ̀rì àwọn èèyàn ti ń lọ. Títí lẹkùn ìyá ẹ̀ ẹ́, títí lẹkùn ìyá ẹ̀. Oh God, ṣé mi wá nírí? Mo dẹ̀ sọ fẹ́ sábọ̀, mo ní mò ń padà bọ̀. Láìpò ti yọ. Ẹ̀yin tẹ́ wà ní Facebook, ẹ jọ̀ọ́ help wa. Ẹ̀yin tẹ́ lọ forúkọ mi sí gúrùpù yẹn, ayé yín máa bàjẹ́ o. Àwọn òbí yín rí yín sìn yìí o, àwọn òbí yín rí yín o. Tina Olóṣì, 3 days, ṣé 3 days ago ni? Mi ò rí, mi ò rí mọ́. Bí mi ò rí yẹn.
When we started the whole thing, mo dẹ̀
Olè. Ẹ̀yin tí wò wáyà kìíní ti yọ. Ẹ̀yin tẹ́ lọ forúkọ mi, tẹ́ lọ gbé ṣóò mi, àwọn èèyàn ń rí yín sí nítorí tí bá máa wá fún yín o. Àwọn èèyàn wọ́n rí yín sí, ẹ rò kó jọ ti 2019 o. Analysis ló máa bá dé. Mi rí
Sọ fún yín what was contributed. You remember I mo béèrè fún legal fee when we started the whole thing.
Ṣáwọn náà bí ẹ kó tó béèrè legal fee, Dorcas? Ṣé àwọn ará social media ló bí ẹ? Kí ló jẹ́ pé ẹgbẹ́ orí burúkú tẹ̀yìn dá sílẹ̀, ẹ̀yin ò ní ní káwọn èèyàn dáwó kán kọ́lé fúnra wọn? Kí ló dé tẹ ṣe ń ba yé àwọn Yorùbá jẹ́? Ẹ gba bára títí Yorùbá mi ò rántí ọ̀nà lé mọ́. Ojoojúmọ́ náà ń castigate Nàìjíríà. Kí ló dé? Why do you have to seek for legal fee? Ṣáwọn náà bẹ gbéyàn lọ kóòtù, àbáwọn náà bá tiẹ̀ jẹ́? Mo ń béèrè, why do you have to ask for legal fee? Mo ń gbádùn ẹ̀.
Mo dẹ̀ sọ fún yín what was contributed.
Ìgbà tẹ́ ń dáwó fọ́mọ ẹ̀, mo sọ fún pé gbogbo ẹ̀yin tẹ́ bá dáwó fún ẹ máa pàdé àgbákò. Ẹ pàdé àgbákò àbẹ́ ẹ pàdé àgbákò? Òun gangan gan tẹ́ ń dáwó fún tó bá mu tó fi pàdé àgbákò tó nípọn tó yìí, àgbákò tó rí kọ̀bẹ̀lẹ̀ bí òbò ẹ sábọ́ọ̀dù. Mi ì sọ fún Gistlover, mi ì sọ fún gbogbo yín pé ẹ máa pàdé àgbákò. Ṣé mi ò sọ fún yín? Ẹ̀yin olòṣì ẹ̀dá tẹ́ lọ ń dáwó fún. The cloth is beautiful, very beautiful.
And it's not too much. The money is not too much. Very beautiful. Very nice. And I have gele. Any color you want on this. Give me another cloth, please. Another cloth. Give me that one. I want to that one. Ah, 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 ah. No, yes. Eh? Mi sọ fún yín. Àwọn ẹgbẹ́ yín ra aṣọ gidi sọ́rùn. Ẹ̀yin ń dáwó ẹjọ́. Dọ́kàsì, ta ló bẹ́ẹ̀ ní kẹ́sì ṣe? Ta ló ṣe? Ta ló ṣe? Tó ní káwọn èèyàn wá máa dáwó legal fee. Ibi tẹ́ ti ń dáwó legal fee láti gbé Florida Paradise Estate síta. Àwọn ọmọ Ìgbò rà tán, Yorùbá ò rí kankan rà. Ẹ bẹ̀rẹ̀ donation fáwọn Dọ́kàsì, àwọn Ẹsábọ́ọ̀dù, àwọn gọmugọmù, àwọn Òṣòjì Slova. Ẹ bẹ̀rẹ̀ sí ní dáwó fún wọn. Ìgbà tẹ́ bẹ̀rẹ̀ sí ní dáwó fún Dọ́kàsì, dollar was 290. Gbogbo owó tẹ́ ẹ dá fáwọn aṣièrè yìí, tó bá jówó yẹn wà lákàntì yín, ẹ mọ̀ tẹ́ máa fi ṣe nísìn. Kẹ́ ẹ fi raṣọ gidi sọ́rùn báyìí gan, kẹ́ ẹ wọrú eléyìí, kó jẹ́ pé gbogbo ẹ̀ nípọn dáadáa. Ẹ ní mo ríire tẹ́ fi ń ṣe. Mo ń béèrè lọ́wọ́ yín, ẹ ní mo ríire tẹ́ fi ń ṣe. You ask for legal fee lọ́wọ́ ta ni? Ṣáwọn ará social media nìyá àti bàbá ẹ̀ àbọ̀mù ẹ̀ rí? Ìwọ òye ṣiṣẹ́ kó làágùn. Ẹ̀yìn á wà nínú warm room. Àwọn tó wáyé wá wòran ẹgbẹ́ wọn, wọ́n á ṣiṣẹ́ lọ nínú snow. Wọ́n á wá dáwó, ẹlẹ́fẹ́ bẹ̀rẹ̀ sí ní dáwó kán wá dáwó court case. Dọ́kàsì, ta ló kọ́kọ́ wá bá ẹ̀? The cloth is beautiful and I have baba matching gele. Come and give me the matching gele. Ace, give me that gele. I have baba matching gele. Ẹ fi silver pé padà or gold. Àfún yín ní matching gele. Wọ́n kú lówó ẹ̀ ló bá dé that one up there. Ẹ Dọ́kàsì, ta ló ṣe? Ẹ bá mi wá case gidi ká ṣe. Ṣe rí case Lagos State àbọ̀ wá bá ní. Kí ni mo sọ fún yín? Màá sọ wọn kan fún yín. Case Lagos State àbọ̀ wá bá ní. Téyí ò bá ṣe, àmọ́ ètò máa ṣe. Tí Lagos State ò bá bojú mi jẹ́, káyé rí wípé ah ah, kí ló ń ṣẹlẹ̀? Ìgbà táwọn ọmọ yẹn bá tún strike, ẹ mọ̀ bóyá Gistlover máa ní kán ra katakata wá bí bọ̀ nísìn. Ọwọ́ mi rèé funfun nẹ́nẹ́. Ó mu àbí òmu wọn ò bí iye èèyàn. Ilé òpin aṣọ la wà yìí. Gbóhùn ìkẹlọ dáwọ́ yín fún Dọ̀kásì ibi tẹ́ ti máa forí gbèpè. Ebi mo sọ fún yín gbà tẹ́ ń dáwó fún Dọ̀kásì, ẹ má dáwó fún mọ́. Mo léṣù máa ṣe é. Àbí mi sọ fún yín? Ó mu àbí òmu, ẹ̀yin ọmọ Ọlọ́run, kẹ́ ẹ fi silver pé padà, ó ta lẹ́nu Ọlọ́run. Hasan Olúfú, silver náà máa fi pe iṣẹ́ yìí padà. Silver ni, kó dẹ̀ jẹ́ gold náà ni, but irú iṣẹ́ yìí, silver ló dùn jù. Colour yìí ti mú ta jù. Munch it like this and send it to Arike. Just munch it like this, send it to Arike. You are good to go.
Àti balance yẹn yet.
Ah, ẹ ṣé o ń gbọ́?
And I don't want to sit online because I'm
Mi ìfẹ́ máa gbóhùn lédi olórí burúkú ṣọ̀pọ̀n kéku ọmọ yìí. Ta ló ba, ta ló lọ bá, ta ló lọ wájà ẹ̀? Ẹ wo bọ́n ṣe lo kádàrá yín. Ojú yín la ṣe bẹ̀rẹ̀ sí ní talẹ̀ ní 2 million. Ẹ ríra, ẹ lọ ń dáwó fún Ẹsàbọ́ọ̀dù, Dọ́kàsì àti Gistlover. Ojú yín la ṣe bẹ̀rẹ̀ ilẹ̀ láti 2 million, ó di 2.5 lọ sókè bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ti gbàgbé pàjèjì ní nílùú tẹ́ wà. Ìwọ tó bá wà ní 40 nsìn, the next 10 years, ọjọ́ ti ń dalẹ̀. Ìwọ tó wà ní 50 nsìn, kí ló ń fara ẹ̀ ṣe? Ìwọ tó wà ní 60, àbí àwọn ọmọ tó jókòó tì, àwọn ọmọ máa ṣayé wọn tiẹ̀ lójú. Ìwọ ni kò má wáyé asán toró ti disappoint ara ẹ̀. Ìwọ náà worú àwọn aṣọ tí mò ń gbé jáde yìí, kó o fi rú àwọn aṣọ yìí sílẹ̀, kó lọ máa dáwó fún Dọ̀kásì. Ṣó dìgbà tí n bá sọ fún ẹ kán ṣépè fún ẹ? Ṣó dìgbà tí n bá sọ fún ẹ kán ṣépè fún ẹ? O mọ̀ pé wàá dáwó fẹ́ lómi, wàá rí wàhálà yìí. Ohun tó bá mú Dọ̀kásì tó fi pàdé àgbákò tó jẹ̀mí ẹ lọ. Ṣebí Dọ̀kásì lọ ha oúnjẹ fún wọn?
Dorcas lọ wá oúnjẹ fún wọn ní Tom Jones, ó lọ fún wọn ní ọ̀gì pọ́n ṣé wọ́n kú iṣẹ́ takuntakun. Wọ́n ṣe pariwo lè lé mi lórí 91,000. Dorcas ti pààyàn, ẹni tó fi gba bára ti kú sí lọ́rùn báyìí o. Owó ẹni tó fi gba bára kókó síta. Ó má dùn mí tí mi rí ṣó Esabod yẹn. Yóò ń gbọ́.
Say that we have some fantastic people.
Gbàtẹ́ pé wèrè ni wọ́n, wọn wá ní máa fantastic. Gbàtẹ́ pé àwọn ti wáyé wá wòran ẹgbẹ́ wọn, àwọn fantastic people yẹn, èwo nu wọn ló ráṣọ gidi lọ́rùn ẹ̀rí? O mọ̀ pé owó èpè náà ń dá. Dorcas, ò mọ èèyàn tó ń dá èpè lé ẹ lórí pàdé lórí àdàbí. Gbogbo ẹ̀dá tó bá dẹ̀ ń dáwó fún ẹ, tó ń ṣàánú fún ẹ, tó ń ràn ẹ́ lọ́wọ́, wọn á máa forí kónú aburú yẹn. Nígbà tá a ní àbìlú máa kọlù ẹ, ó rò péré ni. Àwọn tó ní ìdí fantastic yẹn, ṣé wọ́n ríro aṣọ ìlọ́run wọn rí? Orí kan múra dáadáa báyìí rí, ó dé wo òrìṣàánú ayé wọn. Àwọn èèyàn, àwọn tó wà lórí Facebook rántí sọ wípé Dorcas, ìyá ẹgbẹ́ EFCC, ìyá ẹgbẹ́ ẹlẹ́yẹ tó gbowó tẹjọ́ ná owó Nàìjíríà. Ó rí pé àwọn ará Yorùbá ò béèrè. Olóbi tó bá fẹ́ jẹ́yàn láàrin Yorùbá, àfi kó stand tall. Wọn rántí nǹkan, wọn rántí. Àwọn tó jẹ́ ọ̀tá governor wa ní Lagos State, wọ́n á máa sọ fún governor wa pé má dáhùn, tó rọ́ mọ̀ pé fídíò yẹn máa ba nǹkan jẹ́ ní time táwọn bá nídìí ìrànlọ́wọ́ aráàlú. Ẹ gbọ́ mi, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jù pàṣọ, ẹ já máa gbádùn.
We have some wonderful.
Mò ń wá case, ṣé òun rè tálẹ́lẹ̀? Mò ń wá fídíò Esabod yẹn. Esabod dẹ̀ ṣe ṣóòtì Dorcas, wọn lọ́lọ́pàá.
Orúkọ Jésù Kristi, ẹ ní nọ̀kan tán kẹ́ tó ná kan.
Àwọn olórí burúkú oníbàárà sára ń torí Ọlọ́run, awáyé má ṣe rere ọmọ olòṣì nígbà tó ń tọrọ bára ó ṣe fi ṣoríire. Dorcas, ìwọ ò ṣe fowó yẹn ṣoríire. Owó tó ń tọrọ ẹ ò ṣe fi raṣọ.
Ẹsẹ̀ kẹ́kọ̀ọ́ sí dànù. Tán bá mú kan nínú ọmọ ẹ̀, bóyá tán bá gún ní ẹ̀, tán fún un ní bóyá bí ọ̀bẹ kan fi gé orí ẹ̀.
Ẹ ìyẹn àwọn ará Nàìjíríà, ṣé mi ní rí fídíò yìí ni? So sad ṣá. Ẹ jẹ́ kí n pàdé yín lọ́la, ọlá máa ti múra lẹ̀. Má gbàgbé, tóorún bá ká ẹ mọ́, 7 Up, Ọjọ́ta, K2, Mile 12, bóyá òun gun ọ̀kadà àbí òrí bí sùn sí, àbí olọ́lọ́ alẹ́, àbí kan pa àgbo Lizzy, bá mi tilẹ̀kùn yẹn jọ. Tó o bá rí bí dáa tọ́ ẹ sí, máa lọ sí TVC Local Hotel. TVC Local Hotel, ilé ìtura pélébé wà ń bẹ̀. Àwọn presenter wọn 15 ní wọn lókan kó o bá mẹ́wàá sùn lọ́fẹ̀ẹ́ ni, allegedly TVC. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ ń dáwó ilẹ̀, ẹ sanwó yín tán. Ilẹ̀ ò kì í fẹ́ kéèyàn ra òun o, ilé ò kì í fẹ́ kéèyàn kọ́ òun, aṣọ ò kì í fẹ́ kéèyàn ra òun. Mo fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo nǹkan tẹ́ bá fẹ́ rà láyé yìí láti fi tún ara ṣe àbí láti fi dunnú ara yín, èèyàn máa ń jà fún ni o, kò kí ń come easy. Ẹ àwọn títí lẹkùn onídòkúdò, tára ẹ bá kún, tó bá jọ́ lọ́kadà, ìwọ drive lọ sí TVC, wọ́n wà níwájú. Àwọn presenter wọn 15 ni, kò gara jù, wọ́n á tún fèèní sí fún ẹ. Local hotel ní TVC. Tó bá fẹ́ ṣe nǹkan oríire láyé yìí, tó bá fẹ́ kọ́lé, ó máa díjú ni o. Àwọn aṣọ tí mò ń gbé jáde yìí, àtolówó pọ́kú, àtolówó tó gọbọi, èyí tó bá fẹ́ rà ń bẹ̀, ó máa díjú ni. Jésù ò fẹ́ wàhálà, kò bá yín kọ́lé, kò fẹ́ wàhálà, kò bá yín fẹ́ yàwó, kò bá yín bímọ, kò fẹ́ wàhálà. Ó wálé ayé, ó wá jíṣẹ́ Ọlọ́run ni.